Olùwàtòyìn ń po egbòogi olóró mọ́ ohun mímu ẹlẹ́rìndòdò ló bá ń tà á fáráàlú ní Kwara. Àwọn egbòogi olóró bíi igbó, kòdíìnì àtàwọn ohun olóró míì tí wọ́n ló máa ń jẹ́ kórí ẹni tó bá mú gbóná sódì ní akẹ́kọ̀ọ́bìnrin tẹ́ ń wo fọ́tò ẹ̀ yìí, Olùwàtòyìn Ọlọ́runtọ́lá, ẹni ọdún 25, ń pò mọ́ àwọn nǹkan mímu tí wọ́n ń tà fáwọn ọ̀dọ́ kọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ NDLEA, ìyẹn National Drug Law Enforcement Agency, tó bá a nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara. Ọ̀gá fún àjọ NDLEA, ìyẹn àjọ tó ń gbógun ti lílò, mímu, gbígbé àti ṣíṣe okòòwò egbòogi olóró nípínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ibrahim Bashir ló ṣàlàyé bẹ́ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 21 oṣù kẹwàá yìí. Ó ní ọjọ́ Ẹtì Friday, ìyẹn ogúnjọ́ oṣù yìí, làwọn ẹ̀ṣọ́ àjọ náà fi páńpẹ́ òfin gbé Olúwatóyìn tí wọ́n lọ sọ pé akẹ́kọ̀ọ́ iléèwé gíga kan nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara ní òun, lẹ́yìn tí olóbó ti ta wọ́n nípa ohun mímu olóró tó ń tà fáwọn aráàlú. Bashir ní nígbà tọ́wọ́ tẹ akẹ́kọ̀ọ́ yìí nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara ló jẹ́wọ́ pé òun ní iléeṣẹ́ kan tóun ti ń po àwọn ohun mímu ẹlẹ́rìndòdò náà tó fi mọ́ súùtì, tó sì ní lébẹ́ẹ̀lì tó máa ń lẹ̀ mọ́ wọn lára tó bá ti pèsè rẹ̀ tán, tó sì pe orúkọ èròjà tó máa ń tà òun ní cocktail, ṣùgbọ́n kò forúkọ iléeṣẹ́ ọ̀hún sílẹ̀ lọ́dọ̀ àjọ tó ń rí sí nǹkan jíjẹ, mímu àti egbòogi, ìyẹn National Agency for Food and Drug Control, NAFDAC. Bashir tẹ̀síwájú pé tí Olúwatóyìn bá ti ra sáṣẹ́ẹ̀tì Milo tàbí Bournvita, yóò wá po oògùn olóró mọ́ ọ, àti pé ó jẹ́wọ́ pé nínú ọjà kan nílùú Ọ̀fà lòun ti máa ń ra àwọn èròjà kan tóun yóò tún pò papọ̀ níbi táwọn ọ̀dọ́ bá ti ń ṣe patí, tóun sì máa ń ta àwọn ohun mímu tóun pèsè náà. Bákan náà ni ọwọ́ tún tẹ abilékọ Bísọ́lá Thomas, ẹni ọdún 29, ìyá ọlọ́mọ mẹ́ta tó ń gbé egbòogi olóró lágbègbè Ẹyẹnkọrin nílọrin ìpínlẹ̀ Kwara. Bísọ́lá jẹ́wọ́ pé ọdún 2023 yìí ni òun bẹ̀rẹ̀ iṣẹ́ gbígbé egbòogi olóró nítorí pé òun ti bímọ mẹ́ta, òun kò sì ní ọkọ, àìrí olùrànlọ́wọ́ ló sún òun dédìí iṣẹ́ burúkú tóun yàn láàyò náà. Gbogbo àwọn tọ́wọ́ bá yìí ni ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Wọ́n ní lọ́gán tíwádìí bá ti parí ni wọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́ gẹ́gẹ́ bí òfin ṣe sọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.